This to you. I'm falling in love with you, but I don't know how to say this to you. I'm falling in love with you, but I don't know how to say this to you. I'm falling in love with you, but I don't know how to say this to you. Hey. Ó ń gbénú mi, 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 ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénú mi, ó ń gbénú mi, ó ń gbénú mi o, ọ̀rọ̀ ìfẹ́ ni. Òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Òjò máa rọ̀, máa rọ̀ òjò. Òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Torí bọ́kọ̀ bá rokún bó rọ̀ sá fàbọ̀ sílé búté. I've been waiting so long, but I don't know how to say this to you. I'm falling in love with you, you dey make me love oh. I'm falling in love with you, ọ̀rẹ́ mi. Òjò rọ̀ o, kó pa mí. Òjò rọ̀ o, má ṣe pọ̀rẹ́ mi. Ó ń gbénú mi, ó ń gbénú mi, ó ń gbénú mi, ó ń gbénú mi, ó ń gbénú mi. Ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénú mi, ó ń gbénú mi, ó ń gbénú mi o, ọ̀rọ̀ ìfẹ́ ni. Irú ọ̀rẹ́ wa ò lẹ́gbẹ́, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀. Kò lẹ́gbẹ́. Irú ọ̀rẹ́ wa ò lẹ́gbẹ́ o, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀. Toró ń gbénú mi, toró ń gbénú rẹ̀. Ọ̀rẹ́ àwa méjèèjì kò màmá láfiwé. Ọ̀rẹ́ àwa méjèèjì kò láfiwé. Ọ̀rẹ́ wa ojú tọmọ ìyá lọ. Oh, I've been waiting so long. I've been waiting so long.
Hello, Moyinsola. Ṣé ò ń gbọ́ mi? Good. Sórí àgbàlagbà tó bá fẹ́ fọ akèrègbè mọ́, ó gbọ́dọ̀ ṣọ̀rẹ́ ọmọdé o. Ọmọdé tó bá fẹ́ mú nǹkan lórí pẹpẹ, ó gbọ́dọ̀ ṣọ̀rẹ́ àgbàlagbà. Ìdí nìyẹn tó fi ń pòwe pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè o. Ó máa nídìí wa o. Ah, mo ń jẹ́ pé kò bá àná bá tù mí ṣọ̀rẹ́, ó ń ṣagídí. Hey. Má kọ́ fún yẹn o.
Ó sọ bàbá.
Ọmọ yẹn á ń kọ́ ọ̀gbọ́n mi létí ní ṣá.
Ó máa ń rí bẹ́ẹ̀. Ọmọ tí ò bá ti mọ̀rọ̀ ló ń forò ṣeré. Ẹ̀yin ẹ fún time. Ẹ jẹ́ kí n relate ẹ̀.
Oṣù.
Of course I know you. You are Becky Black.
Gbogbo èèyàn ló mọ ẹkùn. Àmọ́ èèyàn mélòó lẹkùn fẹ́ mọ̀ nínú igbó? Anyways, mo notice pé o ní issue pẹ̀lú Alex.
Yes. The guy has been disturbing me. Ó ní pé òun fẹ́ fẹ́ mi. Mo dẹ̀ ní mi ò lè fẹ́. At least gbogbo èèyàn tó wà ní ọgbà yìí ló mọ boyfriend mi. But the guy wouldn't leave me alone.
Ọ̀rọ̀ tó ń pa olóko lẹ́kún lápárò fi ń ṣẹ̀rìnrìn. Tó bá belong, ó ní máa go through gbogbo àwọn nǹkan tó ń go through yìí. Let me initiate you.
Ah, please don't say that. I am fine the way I am. I beg of you, please. Ẹyẹ tó bà lórí igi tí ó ké, ẹ̀yìn ọ̀rọ̀ ló ń rò. Àti wípé bí onígbá bá ṣe pè gbá ẹ̀, òun ló máa bá fi pè. Bóyá fún oúnjẹ ni àbí ìṣanwọ́. Please, let me be. I am okay the way I am.
Ìlú tá a bá dé, tá a ti léèyàn, láti ń láyà bí òkúta. Think about it.
Ṣàkúṣàkú, àwọn ọmọ ṣàkúṣàkú, good boy, ṣàkúṣàkú, àwọn ọmọ ṣàkúṣàkú, lé wọn lérè, ṣàkúṣàkú, àwọn ọmọ ṣàkúṣàkú, ṣàkúṣàkú, àwọn ọmọ ṣàkúṣàkú. Oh Lord, God damn, ká lọ sí ghetto, ká lọ fast come.
DJ, DJ, bring it down, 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 bring it down. DJ, bring it down. Greatest Unipia student. Greatest Gbagba. Greatest Bigby. So now we've come to segment we have been waiting for, which is the award for the best Mascom couple of the year 2018. So ladies, Make some noise for this award goes to no other than Leye and Moyi. Show some love. Keep clapping, keep clapping, keep clapping, keep clapping, keep clapping. Show some love. Show some love as they come to the stage. So I would like you to say a few things to your fellow students.
Ah, wow. This is great. This is great. So all my fellow students, I'm just gonna say the very first thing we need to say: greatest Gbagba.
Gbagba.
Greatest Gbogbo.
Gbogbo.
Greatest
B B B B B B B.
Greatest couple.
Of the year.
So now you can kiss the bride if you have one. Thank you guys.
Thank you very much.
Show some love. Show some love. Show some love. DJ, sound it. Sound the music now. Yeah. Yeah. Hey. Shaku, hey. Shaku, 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 shaku. Shaku, shaku. Shaku, shaku.
See money. Let us take it.
Gangan lẹ dàbí èjìká tẹ máa ń jẹ́ káṣọ dúró lọ́rùn mi.
Really?
I love you guys.
And we love you too.
Yeah, we love you.
Is that what you wanted to tell us?
Of course, yes.
Wow.
Ah, kí ni nǹkan tẹ́ tún rò?
No, wait, wait, wait. I don't believe you. Ro dáadáa. Probably bí o fẹ́ sọ fún wa ń pa girlfriend kan tó ti break heart. Sọ fún wa pé kábẹ́ náà sàtẹ̀.
Come on. Má tún sọ̀rọ̀ lọ́bẹ̀ náà, ọmọ pé àwọn nǹkan tó ń sọ yẹn egbò ni. Kò dẹ̀ tí ì jiná lára mi, so jẹ́ ká kúrò lórí yẹn. Ẹ wo, as a matter of fact, ìta ṣètò alùbàtà kì í darin, ẹ jẹ́ ká máa lọ.
Ah, ká má lọ kẹ̀.
Yeah, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, mo ṣì náà nǹkan míì tí mo fẹ́ ṣe. Ah, let's go, let's go.
Ó ń gbénu mi o, ọ̀rọ̀ ìfẹ́ ni.
Ah.
Òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Òjò máa rọ̀, òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Torí bọ́kọ̀ bá rokún bó rọ̀ sá.
Ah, ah, ah. Pẹ̀rọ̀sọ́lá, ìwọ má tún wọnú mọ́tò ń tiẹ̀ náà. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé ọ̀nà mi ò gba ọ̀nà ọ̀dọ̀ ẹ. Èmi àti Moyinsọ́lá la jọ ń lọ sọ́nà kan náà. Moyinsọ́lá ni mo máa drop.
Ah, Fọlá, ẹ kéde ló máa fi gbé mi délé. Tó bá dé drop èmi sílé, ẹ dẹ̀ máa lọ bí sẹ́ bá ń lọ meeting àbí kó lọ drop òun sílé or something.
Ní sùúrù náà, àwọn ọ̀rẹ́ tí ẹ kọ́kọ́ jẹ́ ká drop òun náà, wà á dẹ̀ lè drop èmi later.
Time lẹ máa wò náà. Ẹ́ kí n tó tún lọ síbi tí mò ń lọ, time lẹ máa wò náà.
Ok, ṣé meeting tó lò ní àbí?
Yes, of course.
Ẹ kí la fẹ́ ṣe báyìí sìn?
Ọ̀ ṣé Pẹ̀rọ̀sọ́lá wá jọmọ yìí kiri ni? Pẹ̀rọ̀ má wọrí, máa bẹ̀ pé káàbù ń ta ṣùgbọ́n láàrin 3 minutes ń sìn máa débi.
Ó better kó bá pé káàbọ̀.
Of course, láàrin 2 minutes, má bínú díẹ̀.
But I don't know how to say this to you. I'm falling in love with you. You dey make me love oh. I'm falling in love with you. Ọ̀rẹ́ mi. Òjò rọ̀ ó pa mí. Òjò rọ̀ ó má ṣe pọ̀rẹ́ mi. Ó ń gbénu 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 mi. Ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénu mi. Ó ń gbénu mi.
Fọlá ní meeting ládùúgbò àwọn ọmọ yìí. Bàbá ńlá rọ ni irọ́ ni bàbá yẹn pa. Kò sí wàhálà.
Jẹ́ kí wọ́n ó mọ̀ kò lẹ́gbẹ́. Irú
All right, ọ̀rẹ́.
All right, take care.
Ṣé gan ni.
All right.
Kí wọ́n ó mọ̀. Tòró ń gbénu mi, tòró ń gbénu rẹ̀. Ọ̀rẹ́ àwa méjèèjì kò màmá láfiwé. Ọ̀rẹ́ àwa méjèèjì kò láfiwé. Ọ̀rẹ́ wa ó ti tọ́ mọ́ ìyá lọ. Oh, I've been waiting so long. I've been waiting so long. I've been waiting so long, but I don't know how to say this. Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi,
Fọlá ló tún pè mí ìkẹ́.
ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́.
Hello ọ̀rẹ́.
Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ọ̀rọ̀ ìfẹ́.
Ah, mo wá. Ò fẹ́ rí mi. Ṣé bí wọn náà ló ṣe drop mi tán sìn? Gba tí mo ṣe rí kọ́lẹ̀, mo fi pé bí ọgbà gbé nǹkan kan sí mi lọ́wọ́ ní àbí nǹkan kan.
Ó ń gbénu mi, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ni.
Ó dáa, wo, jẹ́ kí n tiẹ̀ wọlé náà kí n settle down. Tí má ti wà well settled, máa pè é padà. Ṣó ti gbọ́? Màá lè sọ̀rọ̀ bá ṣe máa ríra. Ṣó gbọ́? All right, later. Drive safe. Hmm? Bye. Ó dà pé ó ti rìn bọ̀bọ̀ yìí o. Fọlá. Ó dà pé oníbàárà bọ̀bọ̀ yìí ń bólé bọ̀ o. Wọ́n fún lówó tó tún yọjú wọlé. Anyway, kò sí wàhálà.
Baby, what are we doing here? Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Nǹkan kan ṣẹlẹ̀ mí báyìí. Ọmọ kan tó máa ṣe fún mi. Tí n bá ti bọ́lẹ̀ ní mọ́tò wọn sìn, kí ìwọ jókòó sínú mọ́tò. Make sure pé central lock. Kò dẹ̀ má ṣílẹ̀kùn fún anybody.
Bò kí ló fẹ́ lọ ṣe ń bi tó ń lọ yìí? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Kò sí nǹkan kan. Mojí, nǹkan tó bá ní kẹ́lẹ́mọ̀ ṣọ̀ṣọ́, òun ló máa ṣọ́. Do as I have said.
Okay. Kí ni gan-an? Láì ṣe sójà, gbogbo nǹkan báyìí bí ogun bí ogun ni. Bó ló ń lọ báyìí?
Sweetheart, má fara balẹ̀ ẹ́. Ọkọ tó bá mú wálé ni ìyàwó ẹ̀ máa ń yin náà. Ẹ̀hẹ́n, ọ̀sẹ̀ ń sọ̀rọ̀ ni. Ah, mo ti wà ní site yẹn. Ẹ dàbí engineer tó ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n wà satisfied fún nǹkan tó ṣe. So they want me to continue from there. Àdúrà takùngbà náà nìyẹn. That's our prayer o. Eh?
Mr. Wale Rufus. Ojú tún ti tura rí. Òwe tákàlà pa lánàá ni.
Lẹ́yẹ, ìwọ ni Mr. Lẹ́yẹ. Má sọ fún mi pé ìwọ ló pè mí wá sí site yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mo ṣe findings mi, mo realize pé o ti di engineer ni mo ṣe tàn ẹ́ wá síbí báyìí.
Lẹ́yẹ, jọ torí Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣe láàrin àwa àti ẹ, ìgbà èwe ni. Jọ torí Ọlọ́run, ó láti dáríjì mi. I'm not a family man and I'm a born again Christian. Jọ torí Ọlọ́run. Jesus! Ah! Ah! Mr. Lẹ́yẹ, jọ torí Ọlọ́run. Mr. Lẹ́yẹ, I beg you with the name of God. Mo fọ Ọlọ́run bá tí mo ń sìn, mo fi bẹ́ẹ̀. Jọ torí Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣe láàrin èmi àti ẹ, ìgbà èwe ni. Please, you have to forgive me. Má yẹ kí wọn families kọ́ fojú sunkún mi. Jọ torí Ọlọ́run, I beg you.
Gbàgbé nípa biography. Mo ti ṣe gbogbo research mi. Ṣé o rántí àpá yìí?
Mo rántí, but èmi kọ́ mo ṣe. Èmi kọ́.
Èmi ò wá ní fún ẹ lápá o. Èmi máa pa ẹ ni.
Ìbọn! Ta ló yìnbọn? Ìbọn! Ìbọn! Ta ló yìnbọn? Ta ló yìnbọn? Ta ló yìnbọn? Baby, are you okay? Ta ló yìnbọn?
Tàlà sóbàdàn ni.
Anyway, belief tèmi ni wípé téèyàn bá fẹ́ marry, ó láti fẹ́ni tó nífẹ̀ẹ́ sí, because tó bá lọ fẹ́ni tí ò nífẹ̀ẹ́ sí, disaster ló máa padà já sí.
Ayé ò ní bàjẹ́. Àyà mi ò já, mo kọ́kọ́ rò bí o fẹ́ sọ fún mi pé o ti gbà fún mi.
Rárá o. Àmọ́ Fọlá, dúró náà rẹ̀. Kí ni àbọ̀rọ̀ máa kó àyà sókè lórí ọ̀rọ̀ pé nǹkan fẹ́ fẹ́ mi yẹn ò fẹ́ mi?
Ah, I'm your friend now. And torí pé mi ò fẹ́ kó kú sọ́wọ́ lọ́wọ́ àti pé ọkùnrin lèmi náà. Ṣé kí n má parọ́ fún ẹ, plan mi gangan lórí ẹ̀ Mọ́yìnsọ́lá. Òun ni pé tó bá ready láti fẹ́ anybody at all, pé o kọ̀ ready, èmi máa kọ́kọ́ ní láti kọ́kọ́ monitor ẹnìyẹn fún bíi 2 years kẹ́niyẹn tó lè fẹ́ sílé as ìyàwó. Yes.
2 years?
Of course, because mi ò fẹ́ kó regret anything. Àwọn ọkùnrin tó wà ń tàn sí ìburú.
Hey, 2 years.
Of course, ṣọpẹ́ ni.
Kí ló lè tó yẹn? Wo, sórí ìgbàgbọ́ tèmi ni wípé tí ọkùnrin àti obìnrin tó bá nífẹ̀ẹ́ ara wọn, tó yẹ kó jẹ́ ọkọ àtaya, tó bá ṣe pàdé ara wọn báyìí, ó máa click ni. In fact, wọn ò ní láti court for long kó tó di pé wọ́n fẹ́ra wọn sílé.
Ọ̀rẹ́ mi, Èèyàn ní láti kánjú ṣe gbogbo nǹkan. Kò sí nǹkan téèyàn bá kánjú ṣe tó máa ń work o. Mi ò tí ì rí nǹkan kan náà téèyàn kánjú ṣe rí tó máa ń work. Ó ní láti kánjú náà. Ó tí ì dàgbà jù náà. Take time ẹ. Take time ẹ kọ́ ló ń fi pèsè ọkùnrin tó tọ́ sí ẹ gangan fún ẹ.
Fọlá, ṣó mọ òwe àwọn Yorùbá kan tó sọ wípé èèyàn kì í wí síbẹ̀ kókó síbẹ̀?
Bí iná bá ń jó bójò bá ń rọ̀, àwọn ẹni bí wọn ò ní ráyè lọ́ọ̀dẹ̀ àwa.
Alpha guys.
Kí ló ń ṣe ẹ́? Látàárọ̀ la ti ń pe orúkọ ẹ̀.
Wọ́n fọjọ́. Kò sí.
Kí ló wá dé tó kọ̀ dọ́? Even gbogbo bàtà wà nísàlẹ̀ akàn gbá géètì ò dá, kò sẹ́ni tó dá wa lóhùn.
Ẹ wo, mo ní nǹkan kékeré kan tí mo nurse nínú mi níjàre.
Kí ló ń nọ́ọ̀sì? Ẹ ajábẹ̀ nọ́ọ̀sì ẹ̀.
Ẹ mọ̀ wọn gẹ́ẹ̀tì mi àti wọn jọ máa ń ròyìn àwọn bestie mi, àwọn ọ̀rẹ́ mi obìnrin. Ṣe believe pé recently mo ń fall in love pẹ̀lú kan nù Mọ́yìnsọ́lá.
Ọ̀fọ̀ yìí máa ń fọ́ nìkan. Ẹ òun fall in love pẹ̀lú kan nù wọn. So kí wàá ló fàrònú kí ni kí ni?
Ẹ gbọ́dọ̀ náà. Nígbà tó love èèyàn, ṣé bí best friend ẹ ni? Ẹ̀hẹ́n, wàá dẹ̀ pè lórí aago, wàá sọ fún kí ló lè nù yẹn.
Ẹ understand, àti kẹnu sí yẹn gangan ni problem tí mo ní. Ṣé mo pọ̀ rẹ̀ mi lọ jẹ́? Tí mo bá lọ kẹnu sí tí ò bá gba nǹkan, ẹ mọ̀ kó má lọ di nǹkan tìjú, kó jọ pé mò ń tijú, kó jọ pé rò ń bá mi Ọlọ́run.
Okay, there is way out.
Really?
Yes. Sórí ojú bọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. So ti yẹ ojú ẹ gbọ́dọ̀ náwó sójú kan tójú máa mòrò sóhun tó yẹ gbogbo ojú máa le burúkú burúkú. Tó bá ti di weekend, a máa lọ gbà pé ó ní gbà àfo 100%. So that tó bá ti rọ́mọ yẹn direct gbà báyìí, gbogbo nǹkan tó fẹ́ sọ fún un, ee baby, wàá fọwọ́ ẹ̀rọ bẹ̀rẹ̀. Toró gbọ́dọ̀ ojú gbọ́dọ̀ ṣe kò ṣe kí ni kò ṣe gbọ́mọ lọ́wọ́ èkó.
Gbọ́mọ lọ́wọ́ ìkura.
Wàá sọ gbogbo nǹkan tó wà nú ẹ̀, a máa dúró fún response. Ìṣe ayọ̀ ló máa gbà ọ́.
Pẹ̀lú ọtí àbí? Ẹ lè ṣọ́ pé yẹn máa work out.
Ọtí ló máa ọ̀ dànù dànù.
Mo ń bọ̀ ẹ̀jẹ̀ ń gbọ́ tí jáde ká wá nǹkan kan mo jáde.
Bá mi fi ice.
All right, bro.
Á fọ̀ ọ̀la pẹ̀lú.
Ó fọ́ ni.
Fọlá wa ń ṣe bí obìnrin báyìí.
Baby,
Kí ni gbogbo eléyìí gan? Kí ló dé? I must you touch me?
kí ló dé tí mo ṣe ń fọwọ́ kan boyfriend mi? Baby, why are you always like this? Why? Why? I'm your girlfriend. I'm not your slave.
Oh, tell me again. Máa gbọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Máa gbọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Come, let me tell you something. Bí mo ṣe mọ̀ wá tèmi wò ni mo ṣe ń wí. And I've told you that times without number. And there is nothing that will make me change. Okay?
Ọlọ́run á fún alágbára ẹ̀ ní sùúrù.
Whatever. Nǹkan tó bá wọn ni kò fẹ́nu ẹ sọ, ìrònú papọ̀.
Lẹ́yẹ.
Don't touch me.
Lẹ́yẹ. Even if tí o bá ní anything tó ń bother ẹ, èmi ni best person láti share ẹ pẹ̀lú. I'm your girlfriend. Eh, Lẹ́yẹ, please tell me. Kò dìgbà tó bá sọ fún mi pé o ní ọgbẹ́ ọkàn kí n tó mọ̀. Tell me, what is the problem?
Ìyàwó mi, let me make something clear to you. Kò sí ẹ̀dá alààyè kankan tó mọ̀ gbà tí ọgbẹ́ ọkàn yìí tí ó débẹ̀. Kò dẹ̀ ní sí ẹ̀dá alààyè kankan tó máa mọ bí mo ṣe máa treat ọgbẹ́ ọkàn yìí tó máa fi sàn. So in other words, I beg you in the name of God. Fi tiẹ̀ ṣe tiẹ̀. Please.
Àdìtú ńlá ni tí kò lè yí ẹ̀dá alààyè kankan. Ohun tó pamọ́ ni o, tí ò sí ọ̀gá wá nǹkan wá nǹkan náà láyé tó lè rí. Assignment. Wọ́n ń wádìí ẹ̀, wọ́n wádìí ẹ̀ títí wọ́n wá dénú òkun. Wọ́n wá dẹ́yìn òkun láì mọ̀ pé bẹ́ẹ̀ gangan ni ìrìn àjò ti bẹ̀rẹ̀.
Ẹ ń jọ torí Ọlọ́run, kí ni nǹkan tó ń wá gangan gangan náà?
Pẹ̀rọ̀sọ́lá, ìfẹ́ ni wọ́n ń wà.
Ah,
Wọ́n kọ̀ntínú láti máa wà lọ́ba wa lọ sọ́mọ̀. Ibẹ̀ làwọn áńgẹ́lì ti sọ fún wọn pé Ọlọ́run lẹ̀ ń wá o, nítorí pé Ọlọ́run ni ìfẹ́, ìfẹ́ ni Ọlọ́run ọba.
that's nice. But ta ló ń yóò fẹ́? Ta lẹni tó ń yóò fẹ́ yìí nífẹ̀ẹ́?
Èmi gangan ni mo wà in love.
Wow.
Ìwọ ọ̀dẹ̀ lẹni náà tí mo love.
Mo kí ló tó sọ fún mi látọjọ́jọ́ yìí náà.
Ee, wo sùn bí ó jẹ́ má tẹ̀ lẹ́nu. Ìfẹ́ tí Ọlọ́run ní sí àwa ẹ̀dá ẹ̀, irúfẹ́ bẹ́ẹ̀ lèmi náà ní sí ẹ o, gẹ́gẹ́ bí ọmọ làkejì mi, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Irúfẹ́ tèmi sọ nìyẹn. Mo wọ́n ìní ẹ̀ ó gbà bẹ́ẹ̀. Ah, mọ̀mísí, ẹ ra ma. Yes, ma. I'm fine, ma. Ah, of course, mọ́mí. Ilé mi ni mo wà.
Ah, it's a free word. Ah, pẹ̀rọ̀, ṣé kò pé ò fọmọ mi ló jẹ?
Ẹjọ́ tó ń tò látàárọ̀ iná tó ń jẹ kó máa jẹ́.
Nǹkan tí mi ṣàmọ̀ ni pé tíyàn bá lóun fẹ́ fi ibi pa mí, màámi ò ní jẹ́.
Mi ò tiẹ̀ nígbà láyéláyé èèyàn lè febi pẹ́ lójú. Ah, ó dájú o, ìkà ni ẹ́.
Mọ́mí, mo rò bí ẹlẹ́fẹ́ jáde lẹ́ẹ̀kan.
Ẹ òótọ́ ni, ọ̀rẹ́ mi tí mo fẹ́ lọ bá ló bá pè mí, ó ní kí n jẹ́ ká fi síjọ́ mi, á wò pé ọjọ́ kún ti lọ.
Ó bẹ́tà bẹ́ẹ̀ mọ́mí, torí ilẹ̀ ti ṣú náà ready.
Àmọ́ ilẹ̀ ti ṣú, òwò náà nílé lọlé lálẹ́ yìí.
Yeah, nǹkan tí mi náà ń rò nìyẹn mọ́mí, pé bóyá kí n sùn bí ìmọ̀jú. But tí n bá máa sùn ọ̀dọ̀ yín ni màá sùn mọ́mí.
Ọ̀ gbogbo àyè ló gbẹ ẹ́, sùn síbi tó bá ti wù ẹ́, arílẹ̀ ká ni ẹ́. Ẹ kí wàá ló fẹ́ jẹ?
Ọbẹ̀ ẹ̀fọ́ yìí ẹ̀dẹ̀ ló wù mí láti jẹ.
Ah, ẹ̀fọ́ wà nù fírísà, ìwò kò sí wàhálà. Ṣé kí n gúnyán fún ẹ kó fi jẹ́?
Ah, mọ́mí, ẹ má ṣe wàhálà.
Ah ah, no, ọjọ́ kan gúnyàn.
Kí ni tiẹ̀?
Ah ah, báwo ló ń sọ̀rọ̀ ọmọ ẹ gúnyàn.
Mọ́mí, ẹ bá mi ro pando jàre mọ́ ọkẹ́ pẹ̀lú pando.
Ok, pando, nice one. Jẹ́ n sáré lọ sí kitchen sí kí n lọ ro pando fún ẹ.
All right, mọ́mí, all right, mọ́mí.
Èmi náà mọ̀ o.
Èmi náà ń bọ̀ àbáyín kitchen sí.
Ace, ace, wọ́n sọ bí tẹ̀lé wọn.
Kí ni? Ah, ṣó jealous ni?
Tẹ̀lé wọn, tẹ̀lé wọn,
I can't believe it. O tún jealous, mọ́mí.
Love of God èmi, wàá rí ọ̀wọ̀.
Ohun tá a mọ̀ la mọ̀, ohun tá a mọ̀ a ò mọ̀ ni. Gbogbo wa pátá la mọ̀ pé ẹni tó ń gba ìwọ̀fà kò lówó lọ́wọ́. Ìyá Yẹ́misí ò lè lówó lọ́wọ́ kó lọ yáwó èlé.
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀ pé kò lówó lọ́wọ́? Ṣebí nǹkan tó sọ fún yín lẹ gbàgbọ́.
Ó dáa o, ìyá Yẹ́misí ò parọ́ kan fún mi rí tẹ́lẹ̀ o. Gbogbo ohun tó sọ mo nígbàgbọ́ sí. Tóyìnsì náà ni kọ́lọ́ ń ṣàánú wa náà. Láti mọ bí ìlú ṣe rí.
Mọ́mí, ẹ kú jókòó.
Ọkọ mi látẹ̀kan, báwo ni nǹkan?
Ẹ ra jàre. Wọ́n ara ìmọ̀ mi ẹ wo, mo ti fẹ́ máa darí sílé nìyẹn.
Ṣé o ti lọ? Ó try, ó try, ó tiẹ̀ gbìyànjú. Ṣọ́mọ mi ti jẹun?
Ah, èyí tó jẹ lẹ́nu kò lè jẹ nǹkan mímu lọ́la.
Ẹ̀ẹ́ ó wá dìgbà wo?
Lágbára Ọlọ́run ọba, ó yẹ kí n tún débí ní ọ̀sán Monday, lágbára Ọlọ́run.
Ah, Fọlá.
What's that?
Mọ́mì, tó bí akin máa sọ pé ọmọ yóò kí n parọ́ o.
Ń parọ́.
Ọ̀sán Monday tó dá yẹn, ó máa wà nìbàdàn o.
Oh, come on.
N tó ṣẹlẹ̀ ni wípé ó gbàgbé láti sọ fún mi ni. Torí tí ò bá gbàgbé, ó mọ̀ mọ́, mo jẹ́rìí ẹ̀ bó ṣe wà mí, yóò máa ṣàlàyé fún mi pé òun ń lọ ibì kan oníjọba yìí o. Mi rò pé ó ṣetán láti lọ, àbí?
Ẹ ṣe jàre mọ̀mísí. Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé Monday yẹn mo kàn sí sọ létí ẹ̀ ni pé possible kí n lọ Ìbàdàn. Mi ì tí conclude bóyá mo máa lọ àbí mi ní lọ.
Òhẹ́n, ṣó ti gbọ́n sìn? Ó lóun ń ro ni, àmọ́ kò tí ì ṣúọ̀ wípé òun máa lọ. Ó ti yẹ ẹhẹ́n, kò sí wàhálà ọkọ mi. Gbogbo àtó bá tiẹ̀ ń lọ, wàá bójú rẹ̀ àánú pàdé, ò
Àmì Ọlọ́run ọba mà.
Àmín, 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 àmín,
ní ṣìrìn, ò ní rìn jẹbi ń pọ̀nà, wàá lọ rẹ, wàá bọ̀ rẹ lágbára Ọlọ́run bàbá àní wàrà wa tí a ní rógun àsúrépè lórí ẹnikẹ́ni wa lórúkọ
Àmì mọ́mi.
àmín.
Àmì Ọlọ́run ọba.
Jésù.
Ẹ ṣe gan mọ́mi.
Pẹ̀lú ọkọ òkè mo kílé o, ó tẹ̀kí ara ẹ.
Ó dàbọ̀, ìwọ òun parọ́ fún mọ́mi, wọ́n sọ pé irọ́ kọ́ ló ń pa.
Mọ́mì, ó tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ bí yín. Ó pẹ́ tí mo ti mọ àǹtí Pẹ̀rọ̀ àti bọ̀dá Fọlá. Ẹ jẹ́ kí ló wá ń dá wọn dúró tó ti ṣe wedding látijọ́ yìí?
Yẹ lọ mú wà ju ẹ wá fún ẹ. Ẹ̀yin èèyàn, kí ló dé? Ọ̀tọ̀ ni tó bá wa, ó tó ní tó ń kojú mọ́, kí ló dé? Ó dáa, jẹ́ n sọ fún ẹ, ṣé n tó fẹ́ gbọ́ rèé?
Ọ̀rẹ́ ni wọ́n, wọn ò fẹ́ra wọn. Yẹ lọ mú wà jọba.
Ẹ gbà wá o, èmi ni mo pè yín o. Ó mì pé kò sí security nílùú yìí.
Ta ló ní ilé iná?
Àwa la ń bá wọn tọ́jú ilé, Amẹ́ríkà náà wà.
Amẹ́ríkà náà wà.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà náà wà.
Wọn wá sílé láti bí ọdún 5.
Wọ́n
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́, but ẹ̀yin náà máa tẹ̀lé wa dé station. Let me make a call. Yeah, hello? A wà ní number 2 Adéjìmí Street, but building tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn gangan làwọn computer building yẹn. Ẹ jọ̀ọ́, I need ambulance. Yes, ẹ má pẹ́ rárá. Thank you very much. Ẹ̀yin ṣáà fọkàn yín balẹ̀, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, a máa get, a lè máa mọ àwọn tó ṣe irúṣẹ́ yìí.
Okay.
Wọ́n pọ̀ ní gbòòrò báyìí.
Ẹ jọ̀ọ́, kí lọ̀rẹ́ mi yẹn lè ṣe gangan náà?
Problem tó lọ́rẹ̀ ẹ̀ ń fèsì kò ń ṣe big deal. Ìjọba láyé ti dáyé ni ọkùnrin ti ń kọni sóbìnrin. Nǹkan méjì ni ìzídà kò gbà ọkọ má gbà. Bó ṣe ń sọ yìí, ó dà pé ọ̀rẹ́ yẹn gan lẹ̀rù ń bà.
Ọ̀rẹ́ mi eléyìí tí mò ń sọ̀rọ̀ nípa yìí, ẹni tí mo mọ̀ dáadáa ni. This particular lady gangan ló máa ní problem pẹ̀lú, ní tó jẹ́ pé tó bá rí kò ní lè lanu ẹ̀ sọ̀rọ̀. Because ọ̀rẹ́ mi yìí sharp guy ni. Ó lè toast arúgbó, ó lè pe arúgbó báyìí kó sọ fún mi pé mo like yín, mo fẹ́ máa fẹ́ yín. But tó bá ti di this particular girl, kò ní lè lanu sọ̀rọ̀.
Fọlá, ọ̀rẹ́ is stupid. I know sincerely now. Báwo ni ọkùnrin ṣe máa géńdé Ọlọ́run arábìnrin tó like láti pé obìnrin yẹn gbéná sórí kò ní lè sọ fún pé ah bẹ́ẹ̀ bò mo like ẹ o pátápátá gẹ̀ẹ́ máa lóhùn òfẹ́ ṣó máa ná ni ó wá ṣe bí ọ̀dẹ̀ máa yìí tìrú àwọn ẹ̀ wọ́n ṣọ fẹ́ gbọ́ ṣó irú ọkùnrin bẹ́ẹ̀ kò deserve obìnrin bẹ́ẹ̀.
Ìjọ kan wà tó máa ń yà mí lẹ́nu lọ́rọ̀ pẹ̀rọ. Jọ kí ló tó yẹ pé gbogbo ìgbà tí mo bá kọ̀ tí mọ́rọ̀ wá báyìí pé gbà mí mọ̀ràn. Níṣẹ́ ni wọ́n nínú kó dáhùn ní líle ní o pẹ̀rọ̀ sọlá nínú kó ọ̀rọ̀ pẹ̀rọ̀ gan-an.
Ẹni sí FSOP.
Ó wà, ẹ̀sùn náà wà sá.
Oh, XO náà wà.
Bẹ́ẹ̀ ni sá.
Ok, ń bọ̀.
Ok.
Ẹ má gbé yẹn wá o, ṣèbí bẹ́ẹ̀ bá ṣe gbọ́rọ̀ lẹ́nu ṣe máa dà àbí jẹ́ kí n wá parọ́ ni.
Ọ̀ọ̀ èwo lọ̀rọ̀?
Ní ọ̀rẹ́ mi dà advice ẹ wo na ọ̀rẹ́ mi tó ń sọ lẹ́nu báyìí.
Ṣé tí wọ́n ṣe ń advice mi, ṣé bẹ́ẹ̀ ló ń ṣe advice mi?
Ẹ bó ṣe kọ̀ọ̀kan náà lè wá ọmọ pọ̀ ohun ọ̀rẹ́ mi máa ń lè.
Ee, mo dáràn.
Mọ́yọ́lúwa Adams.
What? Bọ̀dé, are you for real? Ah, what's up?
Báwo? Báwo?
What's up?
Mo ti yàtọ̀ gan-an. Báwo o ti fine sí gan-an, o ti change.
So different. Ah, big boy today.
Oh, serious.
Ọ̀rẹ́ yìí.
Oh, serious. Báwo lẹ everything?
Everything is fine.
Kí ló wá ṣe bí báyìí?
Èmi àtàwọn ọ̀rẹ́ mi akọ̀ wá chill síbi báyìí ni. Meet my friends, my best friends,
That's Fola and that's Pero.
Hi.
Pero, Fola, Bode.
Oh, hi.
Hi, bro.
My friend, ó ti pẹ́ láti múra.
Yeah, hi, yeah, what's up? Mo bá everything.
Kí ni wọ́n ṣe ń bí báyìí?
Mo wá dúdú mi àtàwọn ọ̀rẹ́ mi làjọ wa, mo kàn ní kí wọ́n béèrè àwọn títọ́ ní sọ̀rọ̀ má lè pè wọ́n wọlé ká lè ọ̀dà fún kankan.
Okay. Yeah.
Ó mọ̀ kó ti pẹ́ tá a ti ra láàgbé ká sáré jókòó like 5 minutes ká kàn sáré discuss lè sọ̀rọ̀.
Of course, we can chill and catch up on old times.
Kí ló feel? Yeah.
Ah, ends. Ah, ní pẹ́ máa lọ.
No, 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 ẹ má worry, ẹ̀yin lè máa lọ tí ẹ máa rí yín lé later.
Nǹkan tí mi ń try láti sọ ni pé, èmi ni mo gbé yín wá, ó sì lè padà rọ̀rẹ́ ẹ̀ later, at least tiẹ̀ jẹ́ kí mi sì dá yín padà sílé. Àbọ̀ understand nǹkan tí mo sọ ni.
Mo understand, mo understand. Àmọ́ sọ pé ọ̀rẹ́ òun ni pé òun dẹ̀ ti rí jẹ́ kó lọ.
Nǹkan tí mi ń sọ, tí mo ń try láti sọ ni pé kò.
Bí akéwì lọ mú báyìí.
Irọ́, má jẹ́ lọ mú báyìí.
Wọ́n gbé because kí ló dé, kí ló fẹ́ fà á? Jẹ́ ká lọ tàbí ẹ̀ ṣe bí mo ṣe kí.
Don't worry, you can, no, no, I won't be. You can take care of me. Don't worry.
Oh, okay, Moyin.
I'll see you guys later.
All right.
Pero, babes, I'll see you later.
Take care of yourself.
Take care.
All right, bro. One love.
Wow.
One love.
O get nǹkan tí mo sọ wo táwọn ọmọ yẹn bá bọ́mọ ẹ lọ́wọ́ mi ò ní dáríjì ẹ, I swear to God.
Ọlọ́run ò ní jẹ́. Ṣé àdúrà tí wọ́n ń gbà nìyẹn ni? Ẹ́ nǹkan tó tẹ̀ ń dẹ́rù bà mí gangan ni ọkùnrin tí Moyinṣọ́lá ṣẹ̀pàdé yẹn. Because ara ń fún mi kẹ́ni ẹ má lọ jẹ́ boyfriend ẹ̀, I swear.
Ẹni tó bá lọ jẹ́ boyfriend ẹ̀ ńkọ́? Àbí kí ló ní mo wí?
Àbí náà.
Tí wo ò bá ṣá lè toast ẹlòmíà ṣáà toast ẹ̀ ń ta kò lè nà ó.
Ẹ understand nǹkan tí mo ń sọ, kò ń ṣe pé mi ò lè kẹnu sí wọn gangan nǹkan tó ń ṣe mí, but torí irú ọ̀rẹ́ tá a jẹ́, ṣé mo pa ti close gan.
Kí ló ṣe ẹ náà tó yẹ pé o ò ní lè bá àwọn ọmọ sọ̀rọ̀ ẹ́? À ń bẹ sọ́nìsì òun wọ́n rípa wọ́n rípa bíi pé òòṣà ni wọ́n tí wọ́n lè bá sọ̀rọ̀.
Kò kí ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba, ó kọ̀ yẹ pé each time tí mo bá ti gbìyànjú àti kẹnu sí Moyinṣọ́lá, because Moyinṣọ́lá yẹn gangan ló wù mí, but tí mo bá ti fẹ́ kẹnu sí báyìí, mi mọ nǹkan tó máa ń ṣe mí, Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe mí ni pé torí irú ọ̀rẹ́ tá a jẹ́, tí mo bá dẹnu ìfẹ́ kọ́, tó bá lóun ò ṣe ń kọ́ ìyẹn Moyinṣọ́lá yẹn.
Ah, tóòtọ́ ni, tóòtọ́ ni. Ó mọ̀ pé òun ọ̀rẹ́ ló jẹ́ sí àwọn girls yẹn. Èmi dẹ̀ rí ọ̀rẹ́ ẹ̀ ní mi, èmi ò kì í ṣọ̀rẹ́ wọn. O ṣáà get. So èmi á kọ̀ lọ́nsìn máa lọ toast ẹ̀, á jẹ́ girlfriend tèmi.
Irú dẹnu kọ́ wo nìyẹn? Ah, ó gbọ́ nǹkan tó ń sọ ni.
Mo ń gbọ́, etí mi ò di, mo gbọ́ nǹkan tó sọ. Nǹkan tó sọ fún ẹni pé mo mọ̀ pé méjì ni wọ́n. Òun máa mú kan, èmi dẹ̀ máa mú kan.
Lágbára Ọlọ́run.
Ṣe rí ẹ̀yin guys ẹ.
Fọlá, kí ló tí mo ṣe ń pagbo ẹ̀ tó pick call mi? Baby, mo tún délé ẹ̀, gate man ní pé òun ò lè ṣí gate fún mi. Ọ̀ wo ọkọ mi, èṣù ti ṣe nǹkan tó fẹ́ ṣe o. Má jẹ́ kọ́ta tún fi wá ṣẹlẹ́yà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká dójú tọ̀tá. Please, I am deeply sorry, baby, please.
Guys, I think we're done here. Can we leave, please?
We are not done.
Ẹ àìtí ìṣetán.
We can't.
Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Then let me leave then.
Àní mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Má worry, mo mọ̀ pé torí tèmi lóye ní pé kẹ́ máa lọ. It's fine, I will leave.
Kí ni? Wá jókòó jọ.
Wàá jókòó ẹjọ́.
No, mi ò fẹ́ kó embarrass mi, má jẹ́ kí n máa lọ. Hello. Wo kò gbà o. Ó dẹ̀ mọ̀ pé mi ò like máa bí ọkùnrin. Ah, tó bá rí bó ṣe embarrass mi. Tó bá rí bó ṣe embarrass mi.
But ihun tó ṣe yẹn ò dáa o, Fọlá. I swear to God. Wọ́n ń treat obìnrin bẹ́ẹ̀ yẹn náà. Mi ò láì bóyá treat girl yẹn náà. Ó kàn treat ẹ̀ ṣàṣàbílì bíi pé èèyàn kan ló dá, Ọlọ́run kan ló dá. Má ṣe báyìí náà, bóyá ká máa treat àwọn obìnrin wa kọ́ yẹn náà. They are just like our mothers. Ó dẹ̀ sọmọ lọ́mọ ẹni ọ̀bá yẹn. What kind of friend do we call ourselves? Tábà lè bára wa sọ̀rọ̀. Àbí kí ló feel, Collins?
Yes na nǹkan tó sọ make sense. Sórí ọ̀rẹ́, àwọn obìnrin ohun ẹlẹgẹ́ ni wọ́n. Sórí àwọn ex mi gan tí mo ti ní, tí n bá máa break up pẹ̀lú wọn, mi ò kí ń fìjà break up pẹ̀lú wọn. Mo máa make sure pé peace ni mo máa fi ń break up pẹ̀lú wọn. Because ó ń déwájú, ó ń dẹjọ́. Mi fẹ́ kóbìnrin kan wá lọ síbi kan kó máa lọ ṣépè àdàbí lé mi lórí. Èmi mo dẹ̀ sọ fọ́mọ yẹn pa wà ń bí báyìí. Ó lóun ní ìṣù kan pẹ̀lú ẹ̀. Mo ní tó bá débi a máa yanjú ẹ̀.
Ẹ má yẹ kí n parọ́ fún yín. Ṣẹ̀rí nígbà míì, ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ ga, òun ló máa rò bí ẹyẹ kókó ń pàtó lásán ni o.
Baby, mi ò ní pẹ́ lọ́dọ̀ pastor.
Yes, dear. Okay.
Wọ́n kàn sáré ṣe prayer tó fẹ́ ṣe fún mi ni.
Okay.
But within 40 minutes, màá ti ṣe tán, so mo máa pè é kó wá pick me.
Kò sí problem, baby.
Anything for you, you know.
All right, baby. Go take care.
All right, baby.
Ah, ẹlẹ iná ni ẹ. Ah, ó dùn gan o. Ọlọ́run, adìẹ Àbújá ni ẹ téèyàn kan ò lè jẹ tán láéláé. Ah.
Wí tó dẹ̀ sàn yẹn ti tó jàre. Ṣe bó sọ fún mi pé ó fẹ́ lọ clean up? Má bọ̀ now. You know I'm not okay with two rounds. I want one more.
Ah, babe, má pa mí jọ.
Wow. So ọ̀dọ̀ pásítọ̀ ẹ lélẹ́yìí. Wọ́n sọ fún mi náà, wọ́n ní kí n sọ ẹ dáadáa. So ọ̀dọ̀ pásítọ̀ ẹ lè wà yìí. So pásítọ̀ tó ń gbàdúrà fún ẹ lélẹ́yìí níbi tèmi máa ń wá drop ẹ all the time tó níwọ̀ wá gbàdúrà ni.
Wá, ta ni ẹ ná? Dóná. Báwo ló ṣe wọlé náà? Ó tún ní guts, ó kọjá ní living room mi. Ó wọlé wá sí bedroom mi, my personal bedroom. What's going on?
Mo sọ̀rọ̀.
Keep quiet.
Ẹ má worry, mi ń bẹ́yìn lẹ́jọ́ tí ń rárá. Sórí wọ, of course ọmọ, it is over. Mi ní láti sọ yẹn fún ẹ.
Man, ó ní láti jáde bí báyìí, man.
Olórí burúkú mà lọmọ yìí o. Can you imagine? Ọmọ tó wá bá mi tó ní kí n jọ kí n bòun láṣìírí pé òun ṣe ọ̀rẹ́ mi pé kí n mú òun. Eléyìí ẹgbọ́n kan tí mo sọ náà. Ah, kí wàá la fẹ́ ṣe fóbìnrin báyìí? Kí la fẹ́ fi tẹ́ wọn lọ́rùn? Eh? Oh God, no. I'm highly disappointed.
I'm so sorry. Mi mọ̀ ń pè nǹkan tó ṣe. Ah! Ayé obìnrin ò mà ní dá o. I'm very sorry, ọ̀rẹ́ mi. Ká ní pé mo mọ̀ pé irú nǹkan tó iṣẹ́ rádaràda tó lọ ṣe ṣé mo máa blame ẹ̀ bí báyìí ni?
It's alright, ṣé ìwọ náà rí? O rí pé kò kí n ṣe pé ó kàn break heart mi lásán. Ó la òkúta mọ́ heart mi ni. Reason gangan lélẹ̀ tí mo ṣe ń take time mi lórí ọ̀rọ̀ Mọ́yìnsọ́lá láti dẹnu fẹ́ kọ́. Because kí assurance pé tí mo bá dẹnu kọ Mọ́yìnsọ́lá, same thing tí gẹ̀ yẹn ṣe kọ́ lòun náà máa ṣe. Because to me, gbogbo obìnrin kọ̀ọ̀kan náà ni wọ́n pátápátá.
Ẹ ẹ wọn wá kí n ṣe kankan náà because tá a bá fọmọ ọwọ́ mọ, a máa lù kán pa náà. Ṣó mọ̀ ni? Yes, now everybody can be the same. Òun ṣe ìyẹn nìyẹn, kò mí ní pé ẹlòmíì máa ṣe.
Bọ́lá, good point. But má jẹ́ kí n tàn yín. Sórí létà àti bí ni àti bá a ṣe tọ́ ni ló máa determine ìwà tá a máa wù. So therefore, Ọlọ́run ò dá wa dọ́gba.
I think he loves you. Who? Fola, of course. But the thing is, I don't seem to understand why he can't look you straight in the eyes and tell you, "Babe, I like you, let's roll." Ní ìmọ̀ nǹkan tó ń ṣe.
I think I know. But ìgbà tí ó dẹ̀ ti kọ ọ́nù fẹ́ sí mi, ṣé mo fẹ́ máa lọ ask ọkùnrin out ni? It's not bad. He looks good. In fact, Fola is every woman's dream. I wouldn't mind him.
Yeah. Kí ló ti rí mu rí Fọlá?
I bless the Lord for bringing you both my way. Ẹni tó bá ní ẹ̀yin méjèèjì lẹ́yìn, ohun gbogbo pátápátá lẹ́ni náà ni. Mo lá àlá kan. Àmọ́ ẹ má yẹ kí n parọ́ fún yín, mi mọ̀ tí mo ṣe fẹ́ rọ̀ fún yín torí mi mọ̀ bí tí mo ti máa bẹ̀rẹ̀.
Fọlá, ṣorí àlá tó láì, á dákó tètè rọ o. Má ti ọwọ́ tó ń lu ẹbọ àbí aṣọ sọ̀rọ̀ jáde kó jẹ́ ká lè help ẹ.
Pẹ̀rọ̀sọ́lá, jọ nítorí tọlọ́run ọba bá mi sọ fún Moyin pé mo love ẹ. Kò dẹ̀ kí n ṣe ìfẹ́ ọ̀rẹ́ tá a jọ ń ṣe bọ̀ ni mo ń try láti sọ. I want her to be my wife.
Finally! Thank God. So ọ̀rẹ́ ẹ tí ó lè toast this particular lady ó ti padà lè sọ̀rọ̀ báyìí sí.
Come on.
Like I can't believe it. Ah.
Má tún sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mọ́ náà.
Ó sì yé mi, ó sì yé mi. O ní láti rẹ̀ mi sí. She's here, òun náà dẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ. Àbí, madam?
Etí mi ò dín now. Of course I can hear him. But let me think about it. Please.
Ah, ṣé àjọ jáde mọ́ ni?
Moyin.
Ṣé kìí ṣe pé ó ti ń bínú?
Reason tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ yìí látijọ́ yìí rẹ̀ because mi ò fẹ́ kí.
Kò bínú, go after her. Go after her. Let her know you love her. Let her know the fact that pé o ti ń dream about today. Go after what she wants.
Okay.
Say it to her.
A ó jọ máa bára wa ṣe títí ayé ráyé.
Fola is getting married. I have always been around him for years. I know him too well, like I know the back of my palm. Likewise him. He should be getting married to me and not to Moyi, whom I introduced him to. Kí wá lè rí mi báyìí Ọlọ́run? A jẹ́ wípé irọ́ ni Fọlá ń pa fún mi nìyẹn o.
Pẹ̀rọ̀sọ́lá, you are the real explanation of beauty. So má jẹ́ kẹ́ni kankan break your precious heart ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé bàbá yẹn ò deserve ẹni.
Fọlá, do you think I can ever fall in love again? You know how precious and how important Toye was to me. Why would Toye break my heart? Toye of all people. Mi ò fẹ́ believe pé Toye lè ṣe bẹ́ẹ̀ fún mi. I don't want to believe it.
Come on, ọ̀rẹ́ mi, gbà pé ó lọ ni fọkùnrin gidi míì láti wá ni. Because àwọn èèyàn máa ń jẹ́ kó yẹ wá pé nígbà míì tí ọ̀nà kan ò bá dí, ọ̀nà kan ò ní là. Come on, àrántí pé I'm always here for you. Hmm?
Let me ask you a question.
Okay, I'm here.
Can you marry me?
All right, all right, all right. Apart from pé o jẹ́ best friend mi, you are the picture of my future wife. Believe me.
O lè rí draw. Leave me alone, jọ̀ọ́.
Yeah, nǹkan tí mo fẹ́ kó ṣe náà ni I want you to smile.
I don't want to smile.
Come on, you're doing it already.
Irọ́ ló ń pa fún mi. He was actually pulling my legs. Moyin dájú mi lọ. That is why he actually went for her.
Ìyẹn ọ̀dẹ̀ wá dá tó. No, it's really unfair. I know you picked this call because you do not know the number I'm calling you with. Pirosola, I just want to be a friend. Gbà mo mọ̀ pé nítorí àpá ojú mi ló ṣe ń fi òpè bí a, ọmọ. Hello? Shit. Ọmọ yìí kọ́ ọkọ ọmọ mi létí ní ṣá. Nǹkan tí ò dẹ̀ yẹ ó pọ̀ ju nǹkan tó yẹ lọ. So nítorí pàpọ̀ àlójú mi sìn, ó ti fi ìpẹ́ ọ̀daràn kan ní mí. Kálọ́mọ yìí mọ iye ẹ̀mí tó ti lọ sápá yìí ni. Kò ní ronú bó ṣe ròyìn rárá.
My darling. Finally, best friend mi padà di ìyàwó mi, ó padà di olórí nínú ilé mi.
Olúwa ṣeun, thank God. At least a dúpẹ́ wípé gbogbo èròǹgbà pátápátá ó padà wá sí ìmúṣẹ. Olúwa ṣeun.
Òótọ́ ni, Ọlọ́run ọba òun ni gbogbo ọpẹ́ tọ́ sí. Ṣùgbọ́n kò yẹ pé nǹkan kan kò tó ṣe máa ń jẹ́ kẹ́rù bà mí díẹ̀díẹ̀.
Kí ni nǹkan náà?
Ní gbogbo ìgbà tí mo bá rántí pé ìyàwó mi ti sọ fún mi rí pé ẹnìkan wà tó jẹ́ pé kò sí ọkùnrin náà láyé yìí tó lè gba ìyẹ́ kúrò náà kan. Eléyìí máa ń dẹ́rù bà mí o.
Oh, it's true.
Àmọ́ ọ̀rọ̀ ẹni tá à ń sọ yìí, ó ti di olóògbé náà, ó ti kú, kò sí láyé mọ́. So why bother yourself?
Baby, lọ́rọ̀ kankan tó ń try láti jẹ́ kí n mọ̀ gan ni pé kálẹ̀ nìyẹn ò tí kú ni, ó possible kò má lè love mi.
Stop now, kí ló tó ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí?
Anyway, thank God tẹ́niyàn ò bá tiẹ̀ kú, báwo lèmi ṣe fẹ́ ráyè wà nù ayé ẹ̀?
Anyway, ìwọ dẹ̀ ló ní mí sìn everything about me.
Yes, baby.
Mm? I'm all yours now.
I love you. I love you.
I love you more. Mm. Ah, baby, oh.
Let me talk more, Joe.
Lára. Mọ́mí, báwo? Olóòótọ́ ńkọ́?
Nẹ́tíwọ̀kì yẹn break, kò jẹ́ kẹ́ gbọ́ mi dáadáa torí mò ń try láti sọ fún yín pé owó àjọ yẹn ó di ọ̀la.
Ṣé kò rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò wá òkè. Lára. Yóò kí ló dé pé bá ti dájọ́ bá pé kí n gba owó mi? Wàá ṣàárí ọ̀rọ̀ kan sọ tàbí méjì. Jọ kí ni ìṣòro ẹ̀? Ṣé ìwọ ló ń ṣayé ní àbáyé ló ń bẹ̀ fà á? Lára, má gba èpè àgbà o. Torí tí n bá kẹnu bọ èpè, tí n bá ṣẹ́ èpè fún ẹ, ò ní láìkí ẹ o. Tó bá di ní ọ̀la tí n bá rí owó mi gbà, Lára, tí n bá rówó mi gbà, hey, èpè àgbà ni o.
Mọ́mí, ẹ má bínú, kò ń ṣẹjọ́ mi. Àwọn tó ń dájọ́ ẹni wọn ò dá kíákíá. Ẹ má bínú. Mọ́mí, mo rí èèmọ̀ o, mo rí èèmọ̀ lágége. Ajáwé wo oróṣọ, ó tún gbé báàgì sápá kan. Nǹkan tí mo rí èèmọ̀ gidi ni. Bí mo ṣe ń pè yín yẹn, kíkọ wọ ẹ̀yìn báyìí, mo bá rí bọ̀dà Fọlá níwájú complex kan, àwọn àti obìnrin kan, obìnrin yẹn inú oyún ló wà. Inú mi tiẹ̀ ti dùn ní àǹtí pẹ̀rọ, ojú òun ló wá lóyún, kí lè sí mọ́mí yóò pè mí sí wedding wọn. Bàtẹ́ni ẹ máa yíjú padà ló bá dobìnrin mi. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn o, mo ní kẹ́ ètè mú déètì o. Ẹ jọ̀ọ́ mọ́mí, ṣé kò sí tí àǹtí pẹ̀rọ àti bọ̀dà Fọlá tó ń fi fẹ́ra wọn? Àbẹ́yìn lẹ̀ jẹ́ kó fẹ́ra wọn ni.
Jọ kí ló jẹ́ pé ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń jẹ́ ṣòro fún wọn? Wàá mú tiẹ̀ dání báyìí, wàá wá fatẹ́lẹ́ni, wàá fà sórí. Kí ni ìṣòro ẹ̀? Wọ́n fọ̀rọ̀ lọ́rọ̀ sí ẹ ni. Ṣé bí ìjọsí tó wá sí bí báyìí? Táwọn ọmọ ọlọ́mọ ń ṣe fàájì wọn jáde fún ara wọn. Ṣé bó ṣe bí mí nìyẹn tí mo sọ pé ọ̀rẹ́ lásán ló ń ṣe? Ṣọlẹ́ nítorí yẹn, ìyàwó Fọlá ni. Ṣó ti yẹ ń sìn? Fọlá níyàwó tiẹ̀.
Ẹ̀mọ́ mi kò ń ṣe bẹ́ẹ̀. Ayé ìsìn la kàn ń gbọ́ pé ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ mi, wọ́n dẹ̀ padà gbéra wọn sílé. Òun ló yẹ kí n mọ̀ pé àwọn méjèèjì ló yẹ kí wọ́n fẹ́ra wọn o.
Gbé gbogbo ẹnu, èmi ò gbọ́ yẹn. Ìwọ tó ń tojú wọlé onílé náà ló máa ń gbọ́ gbogbo oríṣiríṣi. Ẹ̀yẹ́ ìrìn ẹ̀ yìí. Wọ́n ọmọ nǹkan tí máa sọ fún ẹ. Eyín tájà fi ń bá ọmọdé ṣeré ló fi ń gègé o. Tó bá dọ̀là tí ò bá mú omi wá lára, wàá rí ní tí máa ṣe fún ẹ.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, ẹ rí orí dẹ̀nkù dẹ̀nkù bí omi bí omi àjípọ́n. Ọ̀dẹ̀. Ọ̀rọ̀ owó àjọmọ̀lẹ́mí àti ẹ máa ń fa ọmọ àkẹ́ni bẹ́ẹ̀ ṣé wọ́n wá ti olówó báyìí, akágọ́ọ̀mù ló máa wọ owó mú olówó báyìí ni.
Ok, mọ́mí, ibi tí mò ń lọ lọ́la ni mo ní kí wá sọ fún yín.
Ọkọ mi, mo rántí nǹkan kan.
Kí ni ẹ?
Kí ló dé tẹ́ pé látìgbà tí Fọlá àtọ̀rẹ́ ẹ̀ ti ṣèyàwó, o ò tiẹ̀ débẹ̀, o ò tiẹ̀ yọjú sí wọn kó kí wọn? Ìyẹn bẹ́ẹ̀, mi rí kó máa sọ̀rọ̀ Fọlá bíi ti tẹ́lẹ̀ tó máa nà Fọlá ṣe kinní kan fọ́ mi ìgbọ́ kankan mọ́. Ó mọ̀ pé tá a bá bá oníre yọ̀, ire náà máa ń tẹ olúwẹ̀ lọ́wọ́ ni. Àbínú òdùn sí bó ṣe fẹ́ra wọn ni.
Mọ́mí, bàtà ìnà máa sọ ń sìn ẹni Fọlá ó ti marry, ó ti níyàwó títí ẹ̀. Ṣé dandan ni kí dẹ̀ máa lọ lé wọn gbogbo ìgbà ni? Àbí èèwọ̀ ni pé kí n lọ jẹ́ third party ní marriage oní marriage? Ọlọ́run mo ti ṣe nǹkan tó lọ sọ pé kí n ṣe nílé ayé ẹ̀ ni, ó dẹ̀ ti fẹ́ra wọn ni, ó yẹ kí n fi wọ́n lẹ̀ ní kí n tún sẹ́yìn.
Òkè ó ṣe ní aláríyàn yẹ̀ bá.
Mọ́mí, kí lẹ̀ ń sọ? Ah, èwo ni ṣé dandan ni kí n máa lọ sílé wọn gbogbo ìgbà ni? Ṣé nígbà tí Fọlá bá marry, ṣé ó máa marry tèmi mọ́ tiẹ̀ ni? Oníkàlùkù máa ṣe tiẹ̀, time tiẹ̀ ló tó nìyẹn. Ṣe understand? Ó yẹ kí n fi ẹ̀ kó wà láyé ara tiẹ̀ èmi náà dẹ̀ wà láyé ara tèmi. Tó tí wàá dẹ̀ rò pé bí abí mo dẹ̀ ṣe mú àwọn méjì bọ́ ṣe mọ́ra wọn, ó dẹ̀ fẹ́ pa mí sílẹ̀, kó pa mí sí Ọlọ́run àṣẹ tèmi náà. Àbí tó bá fi mí lọ, Ọlọ́run ò ṣàfi mí sílẹ̀, kó ní kálukú ṣe títí ẹ̀. Ẹni tó wà lè pé bí mo ṣe yóò dá onítọ̀ náà lọ́wọ́ bó ṣe máa ṣọ̀rẹ́ wọn kó máa lọ́lé wọn.
But yọ kí la gbé kí la jù, kí ló le tó bẹ́ẹ̀? Ẹ́ wà wá láàrin èmi àti ẹ. Ọlọ́run ló ṣì kẹta wá níbi tá a ti ń sọ̀rọ̀ yìí o. Ó dà pò láìkì Fọlá ní fífẹ́ àbí kó tó fọ̀ rẹ̀.
Mọ́mì, èmi sí Fọlá, ẹjọ́ kí ló wà lára Fọlá tí mo fẹ́ like? Ní ọbẹ̀ ṣe ní Fọlá ìbámu ṣe fẹ́ like ẹ̀. Ṣé tó yẹ pé mi like èmi kọ́ like kọ́kọ́ fẹ́ ni kó tó di pé mo yin wá fẹ́, àbí mi kọ́ ni mo introduce mo yin sí ni? Bàbá mi fẹ́ like, kí ló wà lára ẹ̀ tí fẹ́ like? Òun bá wo, òun wo, òun wo, ṣó fine ni.
Òun jà dání.
Sọ pé mo like ẹ̀, bá mo ṣe like ẹ̀, like òṣìwò ni ẹ.
Ó fi èmi sórí ìjókòó. Pẹ̀rọ̀. Nice one. Bàbá mi ń bẹ̀. Ah! Ṣé o mọ̀ yìí pé tí ọmọdé tágbàlagbà fi ń jẹ abẹ́ ewé ló wà?
Ìwọ máa wà pé èmi ò ní mọ̀. Mo mọ̀ pé olóògbòbọ̀ yẹn, àmọ́ bó ṣe wù mí lóòótọ́ gẹ́gẹ́ bí ìyá. Mo láìkì Fọlá, ó jẹ́ àná sí mi. Àmọ́ àkọsílẹ̀ ẹ̀dá ò ní tà sí. Nígbà tó lọ́lẹ̀ sọ pé ọ̀rẹ́ ẹ̀ ló máa fẹ́, kí la fẹ́ ṣe sí? Ìyẹn ò ní kọ́ rẹ̀ wà àtọ̀ ọ̀rẹ́ ẹ̀ kó bàjẹ́ náà. Èmi ò ń ṣètànú èèyàn o, èmi ò mọ bí tó ti gbé rí tiẹ̀ o. Ilẹ̀ dẹ̀ ń ṣú, ẹ̀yin náà wá solution sọ̀rọ̀ ayé yín. Ta ló tún pè? Àpèrè àparò jáko. Fọlá Fọlá, báwo ni? Mo wà ókè, ìwọ náà ńkọ́, ìyàwó ẹ̀ ńkọ́? Irọ́ ni o, ìyàwó ẹ̀ bóbìnrin. Olúwa o ṣeun, thank you Lord, thank you Jesus, Ọlọ́run ò ṣe é. Mo lè wà báyìí, ṣé hospital ní àbílẹ̀? Ah, send address mi, màá kàn yín lára. Mi ò ṣe kankan lé mo wà, màá kàn yín lára kíákíá. A kú oríire ní oríire náà bá wà kalẹ̀. Ẹ máa retí àdírẹ́sì Òṣogbo, ó ṣe ọkọ mi. Ah ah, pẹ́rọ̀ pẹ́rọ̀, Fọlá ti bímọ o. Ó wà lára ẹ̀. Ó lè gbó sílé mi, ìwọ náà wá kàn ṣe.
Wá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Wàhálà ṣe wá rú ẹ̀ lọ́hùn báyìí ná. Ṣé tó bá ti fa wàhálà ò lè rí period ẹni?
Oh, ṣé mi ni mò ń ṣe wàhálà àbí ìwọ tó ń ṣòṣì káàkiri? Mo ń béèrè lọ́wọ́ ẹ látijọ́ ẹ pé kí ló wà láàrin wa àti Pẹ̀rọ̀. Ó dá mi lóhùn. Wàá máa fi mí bóbìnrin sọ̀rọ̀ lórí fóònù, máa bẹ́ sọ̀rọ̀, òní máa dá mi lóhùn. Ṣé o rò pé fóònù mi ni àbí mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe ni?
Kí ló tó ń ranjú? Kí ló tó ń pariwo? Kí ló ń ṣe ẹ́? Wá jẹ́ ń fi kankan yí ẹ. Ohun mi kì í máa da ẹ lóhùn ni. Ó kàn wù mí kí n máa fi ẹ́ pè gí ni. Because mo ò lè máa bẹ́ẹ̀ tójọ́ bí obìnrin náà. Wọ́n ní tápá ọba ṣe sán, èèyàn máa ń ká sórí ni. But you're not cool with me. Please, give me a break.
You are joking! Yes, you are joking! Oh, stage ló máa sọ fún mi pé kí n máa lọ àbí? Ah, máa jẹ́ kó yẹ wípé kàkà kéku má jẹ sèse, á fi ṣàwàdànù ni.
Èmi náà á jẹ́ kó yẹ ọ pé ojú tó ti rókun ni kò lè ever bẹ̀rù ọ̀sà láéláé. Right now, get out of my room.
Are you telling me that?
Get out of my room!
Máa fi ojú ẹ̀ hàn màbo. Yeah, máa fi ojú ẹ̀ hàn èèmọ̀.
To hell with you, man! To hell with you! Àwọn bí òde ẹ ṣe ranjú, ó kàn ranjú bí orí bóyí.
Ah. Baby, à ní pẹ́ rárá o. Ah ah. Oh, right. Hey.
Hey, ó ga o, ẹ̀yin méjèèjì, ẹ wá mú ọmọ ẹ gbà èmi nù àbí?
Eh?
Ọ̀rọ̀ yìí ti wẹ̀ wá pè mí sẹ́gbẹ̀ẹ́ kan.
Don't even go there. Mi ò lè ka ìgbà tí mo pè ẹ́. Fóònù ẹ ring títí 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 tó kò gbé rí.
Àìtètè mólè.
Eventually line ẹ ò tiẹ̀ go through mọ́. Kí ló ń sọ?
Ẹ wò, ẹ má bínú. Ẹ mo lost phone mi ni, so bí àgbà yẹn ló ń pè mí tí ò fi lọ. Ọmọ mi ńkọ́?
Ah, ọmọ wa lé o pẹ̀lú nani tó ń take care. Èmi àti ọkọ mi kọ́ ní ká wá sí favourite spot wa ní ká have some drinks.
Ó dà bẹ́ẹ̀.
Anyway, ṣeré tá a ṣe rí ẹ yìí. Mo pàjọ́ ń lọ sílé wa ni because a ti miss ẹ gan.
Ṣó tún ṣàlàyé fún ni?
Yes.
Bó ṣe wà yìí, ṣó tá a bá mú nǹkan tá a fẹ́ mu tán, ilé wa ní straight. Kó tó padà sílé ẹ̀, á fẹ́ tó next week. Má worry nípa nǹkan tó máa wà bẹ́ẹ̀ ni tí ìwọ náà mọ̀ pé ò ní problem with that.
Èmi àtọ̀rẹ́ mi màlájọ wá.
Ẹ̀ẹ́n.
Lẹ́yẹ̀, please come.
Sórí nǹkan tí mò ń sọ.
Ìmàjẹ́ òun ló ṣe dà wá nù.
Sórí o ti rí pé ó ti dà wá nù. Sórí pé ó
Ah, ó ti
Àánú.
betray wa.
dà, ó ti lọ́rẹ̀ẹ́ mi.
So o ti lọ́rẹ̀ẹ́ mi àbí?
Ah, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Kò lè take place mi, ẹ má worry.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ ṣe fún?
Mo yí.
Ọ̀rọ̀ tó bá sọnù.
Ìwọ Ọlọ́run ọba o. Ọlọ́run má má jẹ́ kí èèyàn rin àrìn fẹsẹ̀ sí. Ọkọ mi ò dẹ̀ jáde láàárọ̀ yìí o. Ọkọ mi ò jáde rárá. Ah, ah. Ẹ dúró náà. Kí ni ohun tó lè pa ìyàwó mi àti ọmọkùnrin yẹn pọ̀? Àbí? Tó dá mi lójú pé ọmọkùnrin yẹn gangan lórí tó faint lẹ́sẹ̀kẹsẹ̀. Ah. Kó ṣáà tiẹ̀ ṣe kọ́kọ́ gẹ̀ẹ́ta rẹ̀ dáadáa náà. Mo ní láti bá a sọ̀rọ̀. Mo ní láti bá ìyàwó mi sọ̀rọ̀ kí n béèrè ohun tó ń ṣẹlẹ̀.
Ó gbọ́dọ̀ explain, ó ní láti explain nǹkan tí mi ò mọ̀ fún mi. There is something I need to know.
Àdìtú ńlá ni tí kò lè yé ẹ̀dá Ọlọ́run kankan. We all have our past. Leye was the most interesting part of that past. I wish I could continue the journey with him.
Believe me.
Hmm?
For sure.
Of course. Ìgbín ò ní rìn àjò kò fi ilé ẹ̀ sílẹ̀.
So, in other words, ìwọ nìgbín, èmi nílé, right? That's my baby. Yeah.
Yeah.
Ó ní kíní skit kan tí mo fẹ́ fi hàn ẹ́.
Guys, get ready. Wọ́n máa gbàbẹ̀ kọjá ń sìn.
Skit bọ̀bọ̀ yìí. Ó máa ń lọ sí brain. Bí a torí pé ó gbé wá sílé tán finally ni o bá ti gbọ́. Òyìnbó ṣe òyìnbó ṣe, I'm telling you, òyìnbó ṣe.
It's so real.
So ó ní the other one tí mo tẹ̀ wò ní ìjọ o, mo wá kíní title ìyẹn at the point.
Okay.
Okay. Ah, mi ò lò.
Tẹ́ bá try láti tẹ̀ mọ́, màá fuck yín up. Mo sọ fún inú campus yìí náà pé ẹ fuck pẹ̀lú mi, ẹ fuck yín up. Ó dà pé ìṣeré ẹ move sínú mọ́tò yẹn.
Àmọ́ kí ni ààbùn àti pẹ̀lú iṣẹ́ ètò Ọlọ́run.
Ẹ̀gbọ́n, let's go, let's go. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ̀jọ̀, ẹ̀jọ̀. Yé, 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 ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ̀jọ̀, ẹ̀gbọ́n.
Ẹ bá mi fún àwọn couples olófo méjèèjì látẹ̀wọ́ tó rí i.
Ìwọ babe yìí, ṣebí mo warn ẹ. Eégún tó dánrọ́ ẹ̀ wò lọ́jọ́ sí, ó padà dèèyàn ni. Ìwọ fine girl báyìí. Ó wá ń ṣe rẹ̀ rádaràda.
Ẹ jọ̀ọ́, I have my final exams. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ má.
Tó bá sọ anything bẹ́ẹ̀, mo lè fuck ìyá ẹ up. Wá, ìwọ babe, number two mi sọ pé òun like ìyá ẹ. Wọn ló ń tẹ́ mú fuck up. Ojú wa fúnra mi pè ìyá ẹ lórí fóònù. Ní ò nídìí àwa, ó lè mọ̀ pé ó máa nídìí wa.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má hurt ẹ. Ẹ hurt me instead, ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kàn, ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mr. Titanic, ṣé wọ́n mọ̀ pé ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ ló lè kú fún fẹ́ ni? Ìwọ tí mo rí ọ tó gbangba sùn lọ yẹ.
Gbangba sùn yẹ báwo? Ìwọ yẹ mi my lover. Orí flashlight lásán, olùrẹ́sẹ̀ exam. Tó bá rí ikú wọn gan, wá yàtọ̀.
Ẹ̀gbọ́n, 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 ẹ̀jọ̀, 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 yeah, please. Ẹ̀gbọ́n, ẹ̀jọ̀, ẹ̀jọ̀, ẹ̀jọ̀.
Bàbá, ó ti kú.
Ikú kẹ̀, plan wa kọ́ leléyìí.
Ẹ ti pa.
Kí ló tọ́? Màá ṣẹlẹ̀ sí wa. Wá, kí ló ṣe náà? Kí ló ṣe? Kí ló ṣe náà? Gómìnà, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Nígbà kó ya wèrè. Come on, enter, let's go. Let's go, move. Wo. Náà di mi. Movement jàre.
Leye, is this really you? Oh my God, I cannot believe my eyes. I thought you were dead.
Well, èmi náà rèé. This is me, Ọlálẹ́yẹ.
Well, nǹkan tí mo kàn rántí ni wípé hospital ló gbé mi lọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. After 2 weeks ni mo ṣẹ̀ṣẹ̀ padà sílé. I could not remember anything or anywhere. You know, I was just dead, just living my life.
Nígbà tẹ́mi náà máa lajú, inú igbó ni mo lajú sí. Ọlọ́run ló kàn fi ọlọ́dẹ kan ṣe gàrí tíra mi. If not for him, orin wo náà bá máa kọ sí gbẹ̀du mi sìn.
Ànígbọ́lá burú lágbára Ọlọ́run, God forbid it. Ọlálẹ́yẹ, mo ṣì rántí wípé mo ṣe ìlérí fún ẹ that as long as you live, ìwọ ló máa ṣọkọ mi títí dọjọ́ alẹ́ mi. Mi ò tí ì yí ìpinnu mi padà o. I still love you very much.
I love you too.
Ó tiẹ̀ dá. I am so glad and I'm so happy pé kò sí nǹkan kan tó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Ó rí i pé kò jẹ́ kí n máa ronú mo fi ẹ́ sí. But even at that, I really want to know what is it that is going on between you and my friend. As in, kí ló ń transpire láàrin ẹ̀yin méjèèjì tó fi rí ẹ tó fi lè faint? Because there must be more to it. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Lẹ́yẹ, what did you just say? All right, it's okay, it's fine. No, it's okay, it's okay, no problems. Okay, all right. Mo ti gbọ́, kò sí problem. No, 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 kò sí problem. All right, ó dàbọ̀. Unbelievable.
My dear.
Mommy.
Ṣé wàá òkè?
Hey.
Kí ló ṣe tó fojú ro?
Mommy. Kí Lẹ́yẹ máa sọ fún èmi wípé Ọlọ́run fi èmi ṣe sábàbí fún òun láti jẹ́ kóun meet Moyin padà ni. Mommy, no, I don't understand. Ọ̀rọ̀ yìí ò fẹ́ máa yé mi, like, kí ni ìfẹ́ máa blow brain mi? Why is it tó fi jẹ́ pé gbogbo nǹkan tó bá tọ́ sí mi báyìí ni Moyin gbà lọ́wọ́ mi? Why? Ṣọ́ nílé mi ni? Why?
Wo ọkọ mi, àkọsílẹ̀ ẹ̀dá ò mà ní tà sí i. Ohun tó bá tọ́ sí ọ̀ní gbé fọ́mọ ẹlòmíì jẹ. Mo yin ògbà ohun tó tọ́ sí ẹ̀, àsìkò ni ò tí ì tó o. Ṣé tásìkò tiẹ̀ náà bá tó, ó bí eré bí eré nì tó máa dùn tọ̀. Wo ọkọ mi, mi ìfẹ́ kó máa nírú nǹkan bẹ́ẹ̀ lẹ́mìí o. Ṣó ti gbọ́ ohun tí mo sọ fún ẹ? Lágbó Ọlọ́run, láìpẹ́ láì jìnnà bá mi ṣe ibùjókòó aláyọ̀ fún ẹ. Ibùjókòó dùn ọkọ tó máa fẹ́ tó máa jẹ́ gungun ẹgbẹ́ Ọlọ́run bá mi pèsè fún ẹ.
Èmi ò tiẹ̀ fọkàn mọ́, mi ò fẹ́, mi ò tiẹ̀ fẹ́ kí everybody fi mí sílẹ̀. Thank God pé ìgbà sí ilé yẹn máa kẹnu sí mi, mo sọ fún kó sì fi mí lẹ̀ pé kó yẹ kí n máa lọ ronú. Thank God pé mi àti òsì lẹ́ni ti papọ̀. So at this point, I just want everybody to leave me alone. Mi ìfọkàn kankan mọ́, mi ìfẹ́ mọ́.
Òye tán rẹ̀, ó fọkọ mọ́, kí wàá ló fẹ́ ṣe? Jọ́ṣọ́ ti bímọ ni àbó ti lọlé ọkọ kan. Every disappointment is blessing. Kọ́kọ́ ni òye mi, my dear. Jọ ṣé mo yín sìn nígbà tó lóun wá pàdé ìfẹ́ àkọ́kọ́ òun. Ẹ Fọlá tó bímọ fún ṣọ́ máa fi fẹ́ lálẹ́ àlọ́ fẹ́ ìfẹ́ àkọ́kọ́ ni.
Mọ́mì, tó bá jẹ́ wípé bí mo yín ṣe ròyìn ẹ̀ fún mi ni, tí lẹ́yìn náà lè ṣe ń ṣàlàyé fún mi lórí fóònù sí ah, mo yín máa fi ọkọ ẹ lẹ́ o tó máa lọ bá lẹ́yẹ o.
Àfọlálẹ̀.
Ah, kò ní ro tọmọ tó bí.
Nígbà tá yóò máa ṣe.
Ẹ máa sọ pé mo sọ bẹ́ẹ̀. Kò ní ro kóun bímọ fún máa fi lẹ̀.
Ẹ́ á fi Fọlá sílẹ̀.
Máa fi lẹ̀ o.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ ọ̀sìn bó lè fẹ́ bá yé ìjẹ́dẹ báyìí.
Àwọn nù ní tèmi.
Ẹ wàá gbogbo yín ni.
Darling, jọ etí wo ló fẹ́ bá wa gbọ́ ná?
Òòró ni etí wo ló fẹ́ bá wa gbọ́ pé ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà ó fẹ́ fi mílẹ̀ torí pé ó fẹ́ lọ bá olólùfẹ́ àkọ́kọ́? Ṣé ò ronú sí ni?
Well, etí tó bá mọ nǹkan tí wọ́n pè nífẹ̀ẹ́, I understand nǹkan tí mo feel right now.
Really?
Yes. I don't know. Látìgbà tí mo ti fojú mi kan Lẹ́yẹ, I cannot explain what has come over me. As long as Lẹ́yẹ still lives, he has my heart, my body, the whole of me. I'm sorry, but
Darling, mo notice pé o mọ nǹkan tó ń sọ rárá. Ọlọ́run bá ń gbọ́. Mo notice pé ó dà pé nǹkan kan ti ń rúbù ẹ lójú somehow. Kò máa ń ṣe ọkọ ẹnìkan lẹ́ni tó ń bá sọ̀rọ̀, bàbá ọmọ ẹ, bó ló fẹ́ ká fọmọ wá sí?
I know, and I love my child. Mo nífẹ̀ẹ́ ọmọ mi. I really do wish wípé òun gan ni mo bímọ mi fún. Ọkọ mi ti kúrò nínú ilé yìí. I'm sorry.
Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, seriously, gbogbo nǹkan tó ń sọ yìí pátápátá ó ń jẹ́ kó dàbí pé mo ń dream, because gbogbo nǹkan tó ń sọ yìí ó ti ń pọ̀ jù mí lọ, like ó pọ̀ ju gbogbo ara mi lọ, ó pọ̀ ju nǹkan tí mo lè máa fetí gbọ́ lọ. Ẹ́ ṣé ò ronú sí nǹkan tó ń ṣe yìí ni? Why are you doing this to me? Ẹ́ ṣé o ti gbàgbé tí mo ṣe nífẹ̀ẹ́ tó ni? Darling.
Honestly, I'm confused. I am.
Collins, ìkà máa lóbìnrin o. I still can't believe it. Mo máa ń gbọ́ ni, mi ì tí ì rírí débi pé ó máa wá ṣẹlẹ̀ sí mi gangan fúnra mi. Ládùúrú bí mo ṣe fi ìfẹ́ hàn Moyin Olúwa tó, ó wá fi mí sílẹ̀ nítorí pé ó rí ìfẹ́ àkọ́kọ́ kan.
Wọ Fọlá, sórí ọ̀rọ̀ obìnrin tàbá ní ká máa ro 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 ro, a lè ro tán. Tí wọ́n bá ń ro A, àwọn á máa ro Z. Tó bá ń ro black, àwọn á máa ro white. Wo ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tá à ń yàdà sí rárá. Ṣó ti yé? You have to move on with your life. That is your past. This is your present. Please, ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, women, they are unpredictable.
Mo jẹ́ ti fẹ́ move on. Mo ti fẹ́ move on o, bọ̀jọ́ torí Ọlọ́run ọba, oore kan péré ni mo fẹ́ kó ṣe fún mi. O ní láti lọ bá mi bá Pẹ̀rọ̀sọ́lá sọ̀rọ̀. O ní láti bá mi wá. I need to see Pẹ̀rọ̀sọ́lá. I need to see her, I swear.
And what about Pẹ̀rọ̀sọ́lá? Kí ló kàn ọ́nú issue?
Kí n má parọ́ fún ẹ gangan, kí n sọ̀rọ̀ nù mí fún ẹ. Pẹ̀rọ̀sọ́lá gangan ló wù mí. Pẹ̀rọ̀sọ́lá gangan ló yẹ kí n tó kí n ti mọ̀, kí n má tẹ̀ lọ sọ́dọ̀ ọmọ yẹn rárá. Kí n tura dẹnu kọ Pẹ̀rọ̀sọ́lá because Pẹ̀rọ̀sọ́lá lájọ bẹ̀rẹ̀ láti lẹ̀. Bọ́n kọ́ ẹ̀kan ṣo tó ń ṣe mí yẹn náà ni pé èmi àti ẹ̀ ti jọ ń ṣọ̀rọ̀ bọ̀ tipẹ́tipẹ́. Mi ì mọ bí mo ṣe máa dẹnu kọ gangan fúnra rẹ̀ because mo mọ̀ pé a ti dàbí family mọ̀ mọ́mì ẹ̀ ti mọ̀ mí, mọ́mì ẹ̀ máa ń ṣe bíi pé àwọn lọ bí mi ni, mi àti ẹ̀ ti fẹ́ dàbí tẹ̀gbọ́n tàbúrò. Kó tó yẹ kí n lọ one chance mo yín nìyẹn o.
Sórí offer tó ń béèrè lọ́wọ́ mi, I won't be able to render that offer to you.
Why?
You know why? It is too late.
How?
Pẹ̀rọ̀sọ́lá is getting married.
Pẹ̀rọ̀sọ́lá is getting what?
Yes now, ó máa marry anytime soon.
Kò possible now.
Oh.
Ah.
Tó bá ti máa fi wà mọ̀ pé possible.
No, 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 kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kò possible kí Pẹ̀rọ̀sọ́lá marry now.
Ah, why?
Báwo ni Pẹ̀rọ̀sọ́lá ṣe máa marry?
Báwo ni ṣe ní marry?
Ayé mi bàjẹ́ tán nìyẹn now.
Ah.
Ah ah.
Ah, darling, you are so funny.
Sweetheart, wọ́n gan funny.
Ní èmi àti ẹ̀ta ló funny jù.
Ah, Fọlá. Báwo ni? Ṣé wàá pa?
Yeah, I'm fine. I'm fine. Kò sí nǹkan tí mo ti fẹ́ sọ mọ́. I can see him. Mo ní kí n wá confirm nǹkan táwọn ọ̀rẹ́ mi sọ fún mi náà ni.
Anyways, meet my husband to be. Baby, meet ọ̀rẹ́ mi.
Yomi.
Fola is my name. Ah, Mr. Yomi. She's my very good friend. Èmi àti àdàbí ìgbín àti karahun ni. Please, I beg in the name of God. Tí ẹni ọ̀nà bá wà tẹ́lẹ̀ fi fífẹ́ hàn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi fífẹ́ hàn ní kíákíá. Nítorí tó ṣe wà yìí, òun ló yẹ kó máa pè ní ọmọ dáradára. I wish you guys the best in your marriage.
Thank you.
Thank you so much.
Best luck. Pẹ̀rọ̀sọ́lá, You are the bride I never had. I miss you.
Mo yan Olúwa.
Baby.
Lóòótọ́ ni mo ti rí oríṣiríṣi ìfẹ́ òtítọ́. Àmúrò tí èyí ṣọ̀wọ́n. I mean, ó rò nǹkan táwọn èèyàn máa sọ. Ìwọ tó ti marry, tó ti wà nílé ọkọ, tó ti bímọ. You now decide to come back to me nítorí pé o fẹ́ mú àdéhùn ẹ̀ ṣẹ. I mean, I will forever cherish this.
And that's because I love you. I don't just love you, I love you very much with all of my heart, my soul, my body, everything. Sure, problem táwọn èèyàn máa ń ní ni wípé people tend to care about what other people say or think about them. I am not one of such people. You love something, you love someone, go for it. Kí ló kọ́ mi pẹ̀lú nǹkan táwọn èèyàn bá sọ? Mo ní ìfẹ́ nǹkan, nǹkan tí màá lọ fún nìyẹn. Oh, baby, please.
Ẹ̀hẹ́n, ọlọ́pàá. Apààyàn tí mò ń sọ yẹn ni ẹ mú. Ẹ mú dáadáa.
Okay, Mr. Leye, look here. Mr. Leye, you're under arrest.
For what?
Màá dẹ̀ advise kẹ́ má sọ anything bí báyìí, because anything tẹ́ bá sọ will be used against you in the court of law.
Ṣó ti gbàgbé ni? Ní ọjọ́ tó pa Mr. Wálé, mo wà níbẹ̀, inú mọ́tò ni mo jókòó sí tó pa sí uncompleted building.
Baby, is it true? Talk to me. Gbọ́.
Mo ti sọ fún ẹ pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù ni.
Mr. Leye, respect yourself and stand up.
Ọlọ́pàá, ẹ mú apààyàn ní.
Ọlọ́pàá ẹni sọ̀rọ̀
Ẹ má worry. Ẹ bá wa station.
Kò lè pa, you can't hurt a fly. You cannot hurt a
Apààyàn ní, apààyàn ní, apààyàn ní.
Mi kì í ṣọkọ Pẹ̀rọ̀sọ́lá o. Kódà mi ì ṣe boyfriend ẹ̀.
He is my cousin. Ìgbà tí gbogbo ẹ̀ sún mi tí mi mọ bí mo fẹ́ ṣe, tí mo dẹ̀ ń wò pé Oyin ti kú ní life ẹ̀, and I was expecting you to come back into my life, làwọn èèyàn ṣe kọ́ mi pé kí n dàbí ọgbọ́n ní pé bí a ti ń bá pretend bẹ́ẹ̀ ni pé òun lọkọ mi, ìyẹn máa jẹ́ kí jealousy kó lè padà wá sínú ayé mi. So he's just my cousin.
Mr. Fọlá, ṣe rí Pẹ̀rọ̀sọ́lá tẹ̀ ń wò yìí, wúrà ni. Yes, wúrà ni Pẹ̀rọ̀sọ́lá. Ṣé dẹ̀ mọ̀ pé ẹni tó bá mọyì wúrà, òun là ń tà á fún. I want to tell you something, and I want you to have it at the back of your mind. You don't take one's loyalty for granted. Ṣé rí, tẹ́ bá rẹ́ni tó loyal sí yín, I mean tó loyal sí yín, you have to hold on to that person because loyalty is very rare to find, most especially láàrin àwọn obìnrin. And there is something else I want to tell you. Mo dẹ̀ fẹ́ sọ fún yín from experience ni. Ṣé rí Pẹ̀rọ̀sọ́lá tẹ̀ ń wò yìí, kò sí èèyàn náà lágbàláyé yìí tó lè love yín bí Pẹ̀rọ̀sọ́lá ṣe love yín. She loves you so very much. And I want you to do something. Please hold on to her. Ṣé rí, àbọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa dòdìdì. Pẹ̀rọ̀sọ́lá, má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ. I just want you to think about everything because right now I think I need to excuse you guys láti lè sọ̀rọ̀. I'll take my leave for now. Ṣùgbọ́n.
All right, thank you.
All right, darling. Pẹ̀rọ̀sọ́lá, seriously, Ọlọ́run lẹ́lẹ́rìí mi. Ọlọ́run mọ̀ pé mo love ẹ lóòótọ́. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe mí ni pé ọ̀rẹ́ tipẹ́tipẹ́ lèmi àti ẹ̀. Mo ń wò pé tèmi àti ẹ̀ bá fẹ́ra ọ́, tí n bá lọ dẹnu fẹ́ pẹ́ tí ò bá gbà nǹkan, mi ò dẹ̀ fẹ́ lose friendship wa. Ìdí nìyẹn.
Fọlá, that is not even an excuse. Látìgbà ìwáṣẹ̀ ní eyín àti àwọn lọ́sì jẹ́ ń bára wọn ṣọ̀rẹ́. Ṣé wọn kì í jà ni? Wọ́n máa ń jà náà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀. The fact pé mi àti ẹ jọ jẹ́ best friend, ìyẹn ò jẹ́ kó yẹn jẹ́ pé òun ló máa hinder pé kémi àti ẹ lè fẹ́ra wa. The fact pàtẹ́ tó jọjọ́ best friend yẹn gan ló yẹ kó jẹ́ pé relationship èmi àti ẹ á lè jẹ́ solid one because èmi àti ẹ ti mọ ọwọ́ ara wa dẹ̀ ti mọ ọwọ́ ara wa dáadáa. Like, I've never loved anybody the way I loved you.
I have loved you from the beginning, from the first time I set my eyes on you. Látìgbà tèmi àti ẹ ti jọ ń ṣọ̀rẹ́ ni mo ti like ẹ, mo ti love ẹ. Ó dẹ̀ kó rí nínú wà mi. Mi ò ní boyfriend kankan, ìwọ náà dẹ̀ mọ̀, mi ò ní any stable relationship. Because of you, mi ò rẹ́ anybody tó wù mí. Ìwọ nìkan náà ni mo ní. I love you and I have shown that I love you. Oh, just keep pushing me. Ó wá ń fi mí ṣe second. No, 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 just wait. You need to be grateful to my mom and my cousin because àwọn ló bá mi sọ̀rọ̀. If not for them, I would not even allow you to sit down in my house because mo kàn ń rí pé òun fi mí ṣe second option ni. Bí ìgbà tó jẹ́ pé tó bá ti break heart ẹ̀ wá kó wá sáwá bá mi and then off you go again. It is not fair on my part. It is not fair at all. I love you and I don't know why you are doing this.
Pẹ̀rọ̀sọ́lá, Pẹ̀rọ̀sọ́lá, ìwọ náà ṣẹ̀ mí náà. Kásì ti tọ́ kẹyọ kó fò. Tá a bá purọ́ kò ní kẹyọ kó má lọ náà. Wàá ti jẹ́ kí n understand kó love me. Wàá ti sọ fún mi. Nígbà míì èèyàn máa ń dàbí àgùntàn tí ò kì í mọlé ọ̀tá. Èmi kàn ń ṣe tèmi ni. Mi n tiẹ̀ notice rárá, mi ò mọ̀. Mo kàn believe pé normal ìfẹ́ tí èèyàn ní sí ọ̀rẹ́ ló ní sí mi. Wàá ti sọ fún mi náà, kò sí nǹkan kan tó bá dì mí. I'm your friend.
Ola, we are Africans. Apart from the fact that we are Africans, we are Nigerians. Àìmọye nǹkan láyé lórí social media now, eh? Tó jẹ́ pé obìnrin máa propose ọkùnrin tọkàn máa embarrass ẹ̀ láàrin èrò. I am shy. Ojú ló ń tì mí pé anything can happen.
Tó o bá ti sọ fún mi náà, Pẹ̀rọ̀sọ́lá, ṣó ti rí pé ìwọ náà jẹ̀bi báyìí?
Ọmọ kí wọn náà ti rí ọmọ náà rí.
Pẹ̀rọ̀sọ́lá.
Pé kí n má bínú.
I'm very, very sorry, má bínú. Thank God it's not too late. Thank God. Ṣé o mọ̀ pé ìwọ náà ṣẹ̀ mí? Ìwọ náà sọ fún mi pé kí n má bínú pé o tiẹ̀ come out fún mi. Látọdún yìí, Pẹ̀rọ̀sọ́lá, ó dínú o.
Ọmọ náà má bínú.
Pẹ̀rọ̀ kan. Love you, my baby. Ọ̀rẹ́ mi. My friend. My friend, my love. I love you, darling.
Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi o, ọ̀rọ̀ ìfẹ́ ni. Òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Òjò máa rọ̀, máa rọ̀ òjò. Òjò máa rọ̀ kó pa mí, má ṣe pọ̀rẹ́ mi. Torí bọ́kọ̀ bá rokún bó rọ̀ sá fàbọ̀ sílé búté. I've been waiting so long, but I don't know how to say this to you. I'm falling in love with you, you dey make me love oh. I'm falling in love with you, ọ̀rẹ́ mi. Òjò rọ̀ o, kó pa mí. Òjò rọ̀ o, má ṣe pọ̀rẹ́ mi. Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi. Ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi o, ọ̀rọ̀ ìfẹ́ ni. Irú ọ̀rẹ́ wa ò lẹ́gbẹ́, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀. Kò lẹ́gbẹ́. Irú ọ̀rẹ́ wa ò lẹ́gbẹ́ o, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀. Toró ń gbénu mi, toró ń gbénu rẹ̀. Ọ̀rẹ́ àwa méjèèjì kò máa láfiwé. Ọ̀rẹ́ àwa méjèèjì kò láfiwé. Ọ̀rẹ́ wa ojú tọmọ ìyá lọ. Oh, I've been waiting so long. I've been waiting so long. I've been waiting so long, but I don't know how to say this. Ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi, ó ń gbénu mi. Ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ó ń gbénu mi, ó ń gbénu.